Ó mà ṣe o, lásìkò tí ìdánilẹ́kọ̀ọ́ ń lọ lọ́wọ́ lákẹ́kọ̀ọ́ iléèwé àwọn tíṣà yìí kú sí kíláàsì. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí ní akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kwara State College of Education kan, Aminat Tajudeen, ṣubú lulẹ̀ lásìkò tí ìdánilẹ́kọ̀ọ́ ń lọ lọ́wọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́ tó sì kú lójijì. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́rùú níṣẹ̀lẹ̀ náà wáyé nínú ọgbà iléèwé wọn tó wà lágbègbè Sawmill nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Wọ́n ní olóògbé ọ̀hún ṣẹ̀ṣẹ̀ wọlé sí ìpele kìn-ín ni. Lọ́jọ́ tó kú lójijì yìí ló gba aṣọ tí yóò wọ̀ fún ayẹyẹ ìgbaniwọlé tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí kó tó fò ṣánlẹ̀ tó sì kú. Aláròye gbọ́ pé bí Àmínà ṣe ṣubú lulẹ̀ ni wọ́n sáré gbé e lọ sí ọsibítù alábọ́ọ́dé tó wà níléèwé náà, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́, ọmọ náà ti jáde láyé. Wọ́n ti sin òkú Àmínà nílànà ẹ̀sìn mùsùlùmí ní ìtẹ́ àwọn mùsùlùmí tó wà lágbègbè Òṣèré nílùú Ìlọrin. Agbẹnusọ fún iléèwé náà, arábìnrin Abibatu Subair, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé àwọn aláṣẹ àtàwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà kẹ́dùn ikú Àmínà lásìkò ayẹyẹ ìgbaniwọlé. Bákan náà ló ní ọ̀gá iléèwé náà ti lọ́ọ́ ṣàbẹ̀wò sáwọn òbí olóògbé yìí láti bá wọn kẹ́dùn ikú ọmọ wọn. Ibrahim Alágúnmu ló fi ìròyìn ránṣẹ́ láti ìlú Ìlọrin fún Aláròye Online Television.